صلوا على النبي الكريم.
Sallallahu alayhi wa sallam.
صلوا على النبي المصطفى.
Sallallahu alayhi wa sallam.
عليه وسلم. A bẹ̀rẹ̀ ní orúkọ Ọlọ́run Ọba.
Azza wa jalla.
Ọba gbogbo àgbáńlá ayé, ọba oníkápá lórí gbogbo nǹkan.
We begin the name of Allah, the most gracious, the most merciful. Allah, the overpowering, the one that has power over all.
Eléyìí ni ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ láti inú Tàwọ́rẹ́tà.
Iznillah.
Inshallah.
Ọ̀rọ̀ wà ṣùgbọ́n kò sáàyè ká gé e ní pépèpé kó bàa lè jẹ́ wọn àǹfààní fún àwọn tí ó máa gbọ́.
This is the first segment we are reading from the Torah, the Jewish law, from the Deuteronomy given to Moses for the people to understand the message from Allah.
Nípa ohun tó ń ṣẹlẹ̀ lágbàáyé, ká má sọ pé Nàìjíríà, lágbàáyé ni, látara àdéhùn Ọlọ́run Ọba lórí àwọn ọmọ ànábì Ádámà ni.
Allah Akbar. What is happening around the world today? This is the promise of Allah, and the promise of Allah must be fulfilled.
Tó ní tá a bá ṣe báyìí, ní tá a bá pàdé ni, tá a bá ṣe báyìí, ní tá a bá pàdé ni, gẹ́gẹ́ bí àdéhùn rẹ̀ kò yẹ kankan kó ń bẹ̀.
Allah Akbar. Allah had already given us the blessing when we obey His laws. Allah has already showered curses on those who disobey His laws.
Ẹ rí i pé tá à ń pè ní Tàwọ́rẹ́tà ni wọ́n ń pè ní Báíbù. Àwọn tí wọ́n gbé Báíbù lọ́wọ́, wọn ò mọ òdu wọn tí wọ́n pè ní Báíbù gangan fún ara wọn. Tí kì bá ṣe pé òjíṣẹ́ tó lọ́wọ́ bá àwọn òjíṣẹ́ tí Ọlọ́wọ́ bá mi rán sí orílẹ̀-èdè, òun ló fi hàn wá pé láti Genesis dé Deuteronomy òun ni Tàwọ́rẹ́tà mọ̀.
Allah Akbar.
Gbogbo àwọn ànábì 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 ọlọ́ọ̀bá tó kù lẹ́yìn wọn lórí ní tá a fi rán Musa táǹpẹ̀ ní Moses, òun làwọn ń jíṣẹ́ lé lórí.
Allah Akbar. And you see, those who have the Bible, they do not know the limits of the Torah in the Bible. From Genesis to Deuteronomy, you see, you have the words of the Moses there. And you see all the messengers, they came after Moses. We have the revelations in the Bible also. But we're talking about Genesis to Deuteronomy.
Tọ́ bámi wo Deuteronomy orí 28 láti ẹsẹ̀ alákọ̀ọ́kọ́. Eléyìí ni ìpinnu Ọlọ́run Ọba lórí gbogbo ayé láti ìpìlẹ̀ ọjọ́ wá títí ọjọ́ fi tán tí ò ní sí ayé mọ́, bẹ́ẹ̀ náà sì ni ó sì máa wà nílé ilé lọ.
Allah Akbar. Allah Akbar. And we're reading from the book of Deuteronomy, chapter 28. This is the promise of Allah, the covenant of Allah on the people of the world from the beginning to the end of the world.
Tá a bá mú gbámágbámá wò má wò ló yà kù, ẹyọ kan lòdodo, kò pé méjì.
Allah Akbar. Truth is one, is unique. It is not two.
Àhẹ́n, ó yá.
Deuteronomy orí 28 láti ẹsẹ̀ alákọ̀ọ́kọ́.
Kí ló wí?
Yóò sì ṣe.
Yóò sì ṣẹ, yóò ṣe, yóò sì ṣẹ, yóò bá ni mo lò yẹn.
And it shall come to pass.
Bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ.
Yóò ṣe, yóò ṣẹ bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ tó dá ọ sáyé.
And it shall come to pass if you shall hearken diligently unto the voice of the Lord your God who created you.
Àhẹ́n.
Láti máa kíyèsí àti ṣe àṣẹ rẹ̀ gbogbo.
Láti máa kíyèsí òfin, àṣẹ àti ìlànà rẹ̀ gbogbo tó fi lélẹ̀ fún yín.
To observe and to do all his commandments which he has commanded you this day.
Àhẹ́n.
Ǹjẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò gbé ọ ga ju gbogbo orílẹ̀-èdè ayé lọ.
Olúwa Ọlọ́run rẹ yóò gbé yín ga ju gbogbo orílẹ̀-èdè ayé lọ pátápátá. Ta ló ń bá sọ̀rọ̀? Òjíṣẹ́ rẹ̀ Musa táwọn ní Moses.
Alayhi salatu wasalam. And your Lord, your God, will set you on high above all nations of the earth. God was addressing Moses.
Àhẹ́n.
Ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kejì.
Kí ló wí?
Gbogbo ìbùkún wọ̀nyí yóò sì ṣẹ sórí rẹ.
Gbogbo ìbùkún wọ̀nyí tí mo fẹ́ máa sọ jáde lẹ́nu, tí mo fẹ́ máa wí fún yín, yóò sì ṣẹ sórí rẹ̀.
And all these blessings shall come on you.
Yóò sì bá ọ bí ìwọ bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ.
Yóò sì bá ọ bí o bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ tó dá ọ.
And shall come on you and overtake you if you shall hearken unto the voice of the Lord your God who created you.
Ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kẹta.
Kí ló wí?
Ìbùkún ni yóò jẹ́ fún ọ ní ìlú.
Ìbùkún ni fún ọ ní ìlú.
Blessed shall you be in the city.
Ìbùkún ni yóò jẹ́ fún ọ ní oko.
Ìbùkún ni fún ọ ní oko. Tó o bá dóko, gbogbo nǹkan tó o gbìn, èṣú ò ní jẹ ẹ́, o máa kérè oko, inú rẹ̀ ó sì máa dùn.
Allah Akbar. And blessed shall you be in the field. You see, locusts will not consume your farm produce, and you will see it and you'll be happy.
Ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin.
Kí ló wí? Kí ló wí? Má
Ìbùkún ni yóò jẹ́ fún ọmọ inú rẹ.
Ìbùkún ni fún ọmọ inú rẹ tó o bá bí, ìwà tí ó máa hù yóò máa dùn mọ́ ọ nínú.
Allah Akbar. Blessed shall be the fruit of your body. You see, they will behave that will make you happy. You rejoice over them.
Àti èso ilẹ̀ rẹ.
Èso ilẹ̀ rẹ yóò máa so kàǹgbàkàǹgbà, yóò sì máa pọ́n ẹ̀fọ́ pé wọ́n ń fò oògùn pọ́n.
Allah Akbar. And the fruit of your ground will produce abundantly. And you see, you have the fruit and the ripening at the appointed time.
Àti irú ohun ọ̀sìn rẹ.
Irú ohun ọ̀sìn rẹ bí àgùntàn, bí màálù, bí kẹ́tẹ́kẹ́tẹ́, bí ràkúnmí.
And the blessing will be for the fruit of your cattle, like camel, like cow, like donkey.
Ẹsẹ̀ ẹlẹ́ẹ̀karùn-ún.
Kí ló wí?
Ìbùkún ni yóò jẹ́ fún agbọ̀n rẹ àti fún ọpọ́n ìpò àkàrà rẹ.
Ìbùkún ni fún agbọ̀n rẹ. Ó mú agbọ̀n lọ sóko, kò ní ò ní mọ̀fọ́ wálé.
Allah Akbar.
Àti ọpọ́n ìpò àkàrà rẹ, agbádá rẹ ò ní sinmi pẹ̀lú bó ṣe ń sọ lọ́ọ́ máa ṣe.
Allah Akbar. Blessed shall you be when you come in, and blessed shall you be when you go out. When you your blessed shall be your basket and your store. And you see, when you take the basket to your farm, you are bumper harvest. And you see whatever you have in your house, you will be happy. You will eat to your satisfaction.
Ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kẹfà. Ìbùkún ni yóò jẹ́ fún ọ ní ìgbà tí ìwọ bá wọlé.
Ìbùkún ni fún ọ tó o bá jáde, tó o bá wọlé, pẹ̀lú ìdùnnú lọ́ọ́ bá nílé.
Blessed shall you be when you come in. You'll be happy what you meet at home.
Ìbùkún ni fún ọ ní ìgbà tí ìwọ bá jáde.
Gbà tó o bá tún fẹ́ jáde, tó o jáde bọ́ta, ìbùkún tí lọ́ọ́ tún bá pàdé níta.
And blessed shall you be when you go out. You will meet blessings outside.
Ẹsẹ̀ ẹlẹ́ẹ̀keje.
Kí ló wí?
Olúwa yóò mú àwọn ọ̀tá rẹ tí ó ti dìde sí ọ di ẹni ìkọlù níwájú rẹ.
Allah
Olúwa yóò mú àwọn ọ̀tá rẹ tó dìde sí ọ nítorí ọ̀rọ̀ mi di ẹni ìkọlù níwájú rẹ nítorí ọ̀rọ̀ ọba tá a tọ́ka sí.
Allah Akbar. The Lord shall cause your enemies that rise up against you because of the words of your Lord to be smitten before your face.
Wọ́n ò jáde sí ọ ní ọ̀nà kan.
Wọ́n jáde sí ọ ní ọ̀nà kan, ẹ mú ní ọ̀nà kan.
Wọ́n ó sì sá níwájú rẹ ní ọ̀nà méje.
Wọ́n dẹ̀ sá, wọ́n sá níwájú ẹ ní ọ̀nà méje nítorí pé ìta òfìsí ara rẹ yóò di ohun ìbẹ̀rù sí wọn láyà.
Allah Akbar. They shall come out against you one way and flee before you seven ways, because God shall cast terror into their hearts.
Ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kẹjọ.
Kí ló wí?
Olúwa yóò pàṣẹ ìbùkún sórí rẹ nínú àká rẹ.
Olúwa yóò pàṣẹ ìbùkún sí orí rẹ, nínú àká rẹ, nínú stọ́ọ̀ rẹ nílẹ̀ ti tòní tó má kò ní gbòfo.
Allah Akbar. The Lord shall command the blessing upon you in your storehouses, and you see your storehouses will not be empty.
Àti nínú ohun gbogbo tí ìwọ bá fi ọwọ́ rẹ lé.
Ohun gbogbo tí o bá ti dáwọ́lé, ire, ayọ̀, ìdùnnú ló máa bá pàdé díẹ̀.
In all that you set your hand on unto, you shall meet joy, you shall meet happiness in them.
Òun ó sì bù sí fún ọ.
Ọba tá a rí yóò bù sí fún ọ.
And he shall bless you.
Olúwa Ọlọ́run rẹ yóò fi fún ọ ohun tí ìwọ bá dáwọ́lé.
Ohun gbogbo tó o bá dáwọ́lé ní ti dáadáa, Olúwa Ọlọ́run rẹ yóò fi fún ọ, o ò ní dààmú lórí ẹ̀kú tó fi fún ọ.
Allah Akbar. And your Lord, your God, shall surely bless you in the land which your Lord, Your God has given you.
Ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kẹsàn-án. Olúwa yóò fi ìdí rẹ kalẹ̀ ní ènìyàn mímọ́ fún ara rẹ̀.
Olúwa yóò fi ìdí rẹ, yóò fi kíni?
Allah Akbar.
Ìdí rẹ kalẹ̀.
Yóò fi ìdí rẹ múlẹ̀ ní ènìyàn mímọ́ fún ara rẹ̀. Pé àwọn ọjọ́ lọ́bọ̀yẹ́ báyìí, àwọn ẹni Ọlọ́run.
Allah Akbar.
Wọ́n yìí parọ́, wọ́n yìí ṣèké, wọ́n yìí jalè, wọ́n yìí ṣe ṣìnà, wọ́n yìí mutí. Bẹ́ẹ̀ ni wọ́n máa kà lóṣìṣì ní ohun tí Olúwa ní ohun tí inú Olúwa ó máa gbọ́ tínú yóò máa dùn sí yín.
Allahu Akbar.
The Lord shall establish you and holy people unto himself. People will say, "These are godly people. They do not tell lies. They do not commit adultery. They do not commit fornication. They do not commit marital infidelity. And they do not tell lies. They do not defraud people."
Bí ó ti búra fún ọ, bí ìwọ bá pa àṣẹ Olúwa Ọlọ́run rẹ mọ́.
Bí ó ṣe búra fún àyín, bí o bá pa àṣẹ Olúwa Ọlọ́run rẹ mọ́ tó sákò níbi tó ṣe léèwọ̀.
As he has sworn unto you, if you shall keep the commandments of the Lord your God on the surface of the earth,
Tí ìwọ sì rìn ní ọ̀nà rẹ̀.
Tó o sì rìn ní ọ̀nà rẹ̀ gbogbo.
And you are walking in his ways.
Ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kẹwàá.
Kí ló wí?
Gbogbo ènìyàn ayé yóò sì rí i pé orúkọ Olúwa ni a fi ń pè ọ́.
Tẹ́bí Gbogbo ènìyàn ayé wọ́n sì mọ̀ wípé orúkọ Olúwa ni wọ́n fi ń pè ọ́.
Allah Akbar.
À ń lọ Saudi, à ń lọ Saudi, a fẹ́ lọ sáájì, a fẹ́ lọ sáájì o. Látara sí ọwọ́ wọn tí wọ́n ṣe ni.
Allah Akbar. And all the people of the earth shall see that you are called by the name of the Lord. You see, when we say we are going to Saudi Arabia, we are going to perform Hajj, we are going on pilgrimage to Mecca. That is what the messenger of God did there.
Wọ́n ó sì máa bẹ̀rù rẹ.
Wọ́n sì máa bẹ̀rù rẹ.
And people will be afraid of you.
Ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kọkànlá.
Kí ló wí?
Olúwa yóò sì sọ ọ́ di púpọ̀ fún rere.
Olúwa yóò sọ ọ́ di púpọ̀ fún rere.
Allah Akbar.
Bàbá ń pariwo àwọn ọmọ Ísírẹ́lì o, àwọn ọmọ Ísírẹ́lì lẹ́yìn ojú kúrò lọ́mọ Ísírẹ́lì.
Kábíyèsí.
Ó ẹni tó bá tẹ̀ lófin àṣẹ àti ìlànà Ọlọ́run ọba ni.
Allah Akbar. And the Lord shall make you plenteous in goods. You see, in the past, we mentioned Israelites, but not today. Those who are Allah fearing today, Allah will make them to be plenteous for good.
Nínú ọmọ inú rẹ.
Nínú ọmọ inú rẹ tó o bá bí.
And the fruit of your body.
Àti nínú irú ohun ọ̀sìn rẹ.
Àti nínú irú ohun ọ̀sìn rẹ.
And the
Ohun àlùmọ́nì nìkan tó wọ́n dà lọ́jà, ọjà ní tòní ó ti kúrò ní ohun ọ̀sìn.
And the fruit of your cattle, what you order, what all the markets and all the things, your commodity, Allah will bless them.
In 2011.
Àti nínú èso ilẹ̀ rẹ.
Àti nínú èso ilẹ̀ rẹ.
And the fruits of your land.
Ní ilẹ̀ tí Olúwa Ọlọ́run rẹ ti búra fún àwọn bàbá rẹ láti fi fún ọ.
Ilẹ̀ tí Olúwa Ọlọ́run rẹ ti búra fún àwọn bàbá rẹ Abrahamu, Isiaka, Yakuba.
Alayhi salatu wassalam.
Látara pé wọ́n rìn ní ìlànà Ọlọ́run bá tẹ̀mí òdodo, tẹ̀mí ẹyọ kan ṣoṣo.
In the land which the Lord your God has sworn unto your fathers, Abraham, Isaac, Jacob, because they followed the commandments of Allah, they obeyed the commands of Allah.
Ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kejìlá.
Kí ló rí?
Olúwa yóò ṣí ìṣúra rere rẹ sílẹ̀ fún ọ.
Olúwa yóò ṣí ìṣúra rere rẹ sílẹ̀ fún ọ̀nà tẹ́ ìgbà náà kan lè pọ́ gbà jáde.
Allah Akbar.
Ọ̀nà tẹ́ ìgbà náà kan ní yóò gbà jáde. Ọ̀nà tẹ́ ìgbà náà kan ní sìmẹ́ntì ó gbà jáde.
And the Lord shall open to you his good treasure. You are petroleum resources, you are cement, you have all forms of mineral resources in your land that will be good for you.
Ọ̀run láti rọ̀jò sí ilẹ̀ rẹ ní àkókò rẹ̀.
Ọ̀run ó máa rọ̀jò sí ilẹ̀ rẹ̀ ní àkókò tí ó lè máa mú nǹkan ọ̀gbìn jáde bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
The heaven to give you rain unto your land in the season that will make you to bumper harvest, that will make you good vegetation.
Àti láti bù sí iṣẹ́ ọwọ́ rẹ gbogbo.
Láti bù sí iṣẹ́ ọwọ́ rẹ̀ gbogbo tí o bá ti dáwọ́lé.
And to bless all the work of your hand.
Ìwọ ó sì máa wín orílẹ̀-èdè púpọ̀, ìwọ kì yóò sì tọrọ.
Ó máa wín orílẹ̀-èdè ni, a ní yáwó, a ò ní jẹ gbèsè. Gbogbo resources ló kún Nàìjíríà, síbẹ̀síbẹ̀ gbèsè ń bẹ lọ́rùn yẹn.
And you shall lend unto many nations, and will not be indebted to many nations. And you have mineral resources, and you have plenty in here in Nigeria, yet you are in debt.
Ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kẹtàlá. Olúwa yóò sì fi ọ́ ṣe orí.
Olúwa ó fi yín ṣe orí, orí ni ó fi wá ṣe. Bá a bá tẹ̀lé Bí a bá tẹ̀lé àṣẹ, òfin àti ìlànà Ọlọ́run Ọba, àwa kì yóò ṣe ìdí.
Ẹ̀yin kì yóò sì ṣe ìrù.
A ò ní ṣe èrò orí ní òfin wá ṣe, wọ́n máa wá yáwó ní orílẹ̀-èdè wa ni àní máa lọ yáwó lókè òkun.
Allah Akbar.
Allahu Akbar.
And the Lord shall make you the head, not the tail. People will come to borrow from you, you not borrow from them.
Ìwọ ó sì máa lékè ṣáá.
Ó máa lékè ṣáá ní gbogbo ọjọ́ ayé rẹ̀.
Neath.
Bí o bá fetí sí àṣẹ Olúwa Ọlọ́run rẹ tí mo pa fún ọ ní òní.
Tí o bá fi etí sí àṣẹ Olúwa Ọlọ́run wa, Ọlọ́run rẹ, tí a pa láṣẹ fún ọ ní òní.
If that you hearken unto the commandments of the Lord your God, which I command you this day,
Láti máa kíyèsí àti máa ṣe wọ́n.
Láti máa kíyèsí àti máa ṣe gbogbo rẹ̀ pátá.
To observe and to do them.
Ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kẹrìnlá.
Kí ló wí?
Ìwọ kò sì gbọ́dọ̀ yà kúrò nínú gbogbo ọ̀rọ̀ tí mo pa láṣẹ fún yín ní òní.
Ìwọ kò gbọ́dọ̀ yà kúrò nínú gbogbo ọ̀rọ̀ tí mo pa láṣẹ fún yín ní òní sínú ìwé òfin mi.
And you shall not go aside from any of the words which I command you this day,
Yálà sí ọ̀tún tàbí sí òsì.
Yálà sí ọ̀tún àbí sí òsì àbí síwájú àbí sẹ́yìn.
Either to the right hand or to the left, or to the front or to the back.
Láti tọ òrìṣà lẹ́yìn láti sìn wọ́n.
Tábìlì.
Allah Akbar.
Láti máa tọ òrìṣà lẹ́yìn láti máa sìn wọ́n, òrìṣà irin, òrìṣà igi, òrìṣà òkúta, òrìṣà omi.
Allah Akbar.
Láti máa sìn wọ́n kọjá Olúwa Ọlọ́run alààyè nìkan, Jésù òjíṣẹ́ Ọlọ́run ni.
Allah Akbar. And you shall not go after other gods to serve them. God of water, God of mountain, God of metal. And you see, do not worship Jesus Christ. Jesus is a human being like yourself, messenger of
Báyìí ni ọ̀rọ̀ tí Olúwa sọ fún Ànábì Mùsá, òfin tó fi ránṣẹ́ sí ayé, bá a ṣe gbọdọ̀ máa rin ìgbésí ayé wa tí àlàáfíà ó fi jọba nínú ilé wa, níta, lóko, nílùú, tó fi jọba, tó fi lé wa bá.
Alayhi salatu wassalam. Allah Akbar.
Ṣùgbọ́n èyí tó fẹ́ ìdàkejì tó fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí yóò tún ṣẹlẹ̀ sí wa nídàkejì bákan náà tí a bá yapa nípa òfin Ọlọ́run alààyè nì.
Kábíyèsí.
Allahu Akbar.
When we obey the commandments of Allah that was given to Moses, and you see we live in peace and tranquility, and you see the blessing of Allah will overtake us wherever we are. But if you do not obey the commands of Allah, curses of Allah will surely overtake us, as it is written in Deuteronomy.
Nípa tí Olúwa sọ, onírú rẹ̀ ló ṣẹlẹ̀ yìí.
Allah Akbar.
Pé tá a bá ti yapa òfin, àṣẹ àti ìlànà mi, yóò máa ṣẹlẹ̀ fún wa. A máa wá fi ti ara wa gbọ́ ní part two. Ntí ó bá máa ṣẹlẹ̀ sí wa, a máa fi ti ara wa gbọ́.
Allah Akbar. And what Allah has said, this is what is happening now. If we transgress the bounds of Allah from the part two of his sermon, you will surely hear what will befall us if you transgress the bounds of Allah.
Subhana rabbika.
Subhana rabbika rabbil izzati amma yasifuna wassalamu ala al-mursalina rabbil alamin.
Alhamdulillahi
Takbir.
Allahu Akbar. Allah Akbar.